Tèmi mọ̀ mí.
Hallelujah. Rárá ni. Bí mo ṣe wà ní pẹpẹ bẹ́ẹ̀ náà, màlẹ́kà mi sọ fún mi pé wọ́n gbìyànjú wọn wá sí ìlú àwọn. Iṣẹ́ gbìyànjú ọwọ́ yín dẹ̀ ló wà. Àwọn alàgbà Samuel kọ́?
Wọ́n ti lọ, wọ́n ti lọ bó ṣe máa ń lọ.
Ẹ mọ̀ pé ọjọ́ tó ní àwọn àwọn náà rẹ̀. Ìdàgbọ́ 3 ká tó gbé kàrẹ́ wa. So ọwọ́ yín ní ìṣẹ́gun tó ń gbé bọ̀, ọwọ́ yín ló kù sí. So ẹ bá mi fi tọ́ àwọn alàgbà Samuel náà létí, kẹ́ ẹ pera yín jọ. Àwọn bá ṣe máa carry out assignment yẹn. Ẹ dẹ̀ mọ̀ gbogbo apáta gbọ́dọ̀ wà nínú àwẹ̀ lọ́jọ́ tó ní. Àbí a ti wà nínú àwẹ̀ báyìí?
Èmi sì wà nínú àwẹ̀.
Ẹ̀yin kọ́?
Mi ì mọ̀ pa.
Àwọn alàgbà Samuel kọ́?
Ah, mi ò wá mọ̀ pa tí wọ́n wò. Mi ò wá pa tí wọ́n bèbí gbàwẹ̀.
So mo Mo fẹ́ kẹfẹ́ mi darí iṣẹ́ náà, ẹ dẹ̀ wà mẹ́rin gidigidi torí iṣẹ́ tẹ̀ ta fẹ́ ṣe. Ẹ dẹ̀ mọ̀ pé mi mò ń padà lọ sí province, mo ní meeting ní province. So ẹ wà náà pẹ̀lú iṣẹ́ yẹn, ẹ jọ̀ọ́. Ọlọ́run ní fi wá sílẹ̀.
Àmín Jésù.
Wọ́n ní Sarah, ṣé rí ẹ wò, mo tiẹ̀ fẹ́ sọ àwọn kọ̀ọ̀kan fún yín. Ẹ̀yin ò notice àwọn kọ̀ọ̀kan tó máa ń ṣẹlẹ̀ nínú church?
Bíi kí ni?
Ṣé rí, tèmi bá rí máa sọ.
Mò ń gbọ́.
Ẹ notice ni pé tí olùṣọ́ tó bá ti fẹ́ gbé iṣẹ́ kalẹ̀ báyìí, tó ti di kándù yẹn àti ìdà àbọ̀yé máa ń dín yẹn. Ẹ notice ni pé bọ̀dà Samuel, ẹ notice pé àkín padà lọ. Tá a máa rí bọ̀dà Samuel báyìí, bóyá àwọn fẹ́ lọ tọ̀, àbá àwọn fẹ́ lọ ṣe gbá, àwọn fẹ́ lọ ṣàwo. Ẹ ṣé tó bá ń ka àwọn òṣìṣẹ́ Olúwa nínú church yìí nsìn, ẹ òṣìṣẹ́ Olúwa nínú church ìbúrò àwa báyìí nsìn, ṣé irú bọ̀dá yẹn lè, ṣé irú bọ̀dá Samuel lè yọjú? Àwọn náà dẹ̀ máa bọ́ta, wọ́n máa ní pé òṣìṣẹ́ Olúwa làwọn. Kọ́sọ́rọ́ wọn ò tiẹ̀ fẹ́ yé mi. Kọ́ máa tí rí pé olùṣọ́ ti dé gbogbo ẹ̀ báyìí, àfi wé àní rí wọn mọ́. Ah, ó ga o, ó ga gidi gan.
Ok, èyí tẹ wá sọ báyìí, èmi ti gbọ́. Mo yìí máa dá yín lóhùn. Mo ṣe mọ̀ pé gbéborùn lẹ wá ṣe. Mo máa dá yín lóhùn nǹkan tẹ dìsá, mo máa dá yín lóhùn. Mo ṣe mọ̀ pé gbéborùn lẹ wá ṣe.
Gbéborùn bíi ti ṣé bí kan tó lù ẹ bá rí lù ẹ ṣáà máa sọ gbéborùn bíi ti báwo.
Deborah.
Ó dẹ̀ fọmọ lọ́mọlẹ̀ kó máa lọ.
Ó dé tí ẹ nìyẹn. Bọ́ sí ìbàyí. Ó lè kí wa, ó rí wa. Ojú ń dùn ẹ, ò rí wa. Kọ́mẹ̀, ayé kọ́mẹ̀ ó bàjẹ́, ó bàjẹ́. Bọ́ sí ìbàyí. Kọ́ máa bá ẹ bọ́ sí ìbàyí. Ó bàjẹ́ gan ẹ́. Wọ́n mọ̀ yìí ẹ́. Lọ́pọ̀ good afternoon. Ó bàjẹ́. Ẹ gbà mí o. Ta ló wà níbí? Ah, mo gbé, ah, mo padà fẹnu kọ. Ẹ gbà mí o. Ah, orí àkìtàn máa mọ wà yìí. Ah, mo máa sí orí ẹ̀. Ẹ gbà ọmọ yẹn mèrè burúkú ni mo sọ náà, ọmọ yẹn mèrè, ah, mo padà fẹnu kọ láyé mi. Ah, ẹ gbà mí o. Ah, mo tẹ. Ta ló wà? Ẹ̀?
Nìṣó jàre. Ó yá, kúnlẹ̀.
Ṣé mi kì í kúnlẹ̀? Ìwọ ṣé wọ́n lọ́wọ́ wa, ìwọ ò kí ń gbọ́wọ́
Kí ló ṣe lè? Màmá náà tiẹ̀ bàjẹ́. Ó jẹ́ akúnlẹ̀ sí kì í ṣe kan tí máa ṣe fún ẹ. Ah! Yẹ! Etí mi. Ah! Ta ló gbá mi létí? Yé! Ah! Yé! Ah! Ta ló gbá mi létí? Yé! Ah! Ta ló gbá mi létí?
Ṣé lè lọ́dún kí wọ́n jẹ́ fún mi eléyìí? Màá fojú gbogbo yín rí máa bò.